Ṣọ̀gbọ́n lọ́wọ́. Àlàdé wà mí lẹ́sẹ̀ pọ̀ lọ́wọ́. Ó ní ọ̀rẹ́ mi ní Àlàdé mi. Àtúnbára wa bọ̀. Aṣọ̀gbọ́n ilé bọ̀. Ọmọ akásọ̀rọ̀ Àlàdé Amẹ́rì Àdìsá mi. Ọlọ́rí mi bẹ́ẹ̀ mi Àdìsá dé o. Àtúnbára wa bọ̀. Bí mo bá gbọ́ lárí mi bí Amẹ́rì bí n bá pè lẹ́kọ̀ọ́ o, Àdìsá jẹ́mi ní gbèrèjè gbẹ́jọ́ o. Mo sùn lórí ibùsùn mi Ọlásùnyí. Làyìnà bá pè mí o, ó ní ibú ọdẹ mi ẹbí níní. Ṣé ẹ ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Èkó? Mo ní kí ló tún lọ o, jẹ́ ń gbọ́ latest. Oníṣẹ́ gbọ́ pé bàbá kú, mo ní bàbá ó tún ní. Ọkọ̀ mi ń ta gìjì, mo forí yẹn, ó laṣọ̀gbọ́n Ahmed Àdìsá Adékun. Ọkọ̀ mi gbọ́ ọgbọ́n lẹ́sùn ní ọ̀pára ẹ̀kún lọ́dọ̀ ọmọ ẹ̀yà mi. Ẹni tí mo bá sọ̀rọ̀ níwò ìjẹ́ táwọn Àdìsá kiri lóde. Ọlọ́rin kìkì Àdìsá mi. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ àbíbí ní gbogbo ẹ̀ṣẹ̀. Ikú ni ó jẹ́ ń gbádùn omi tó gbó káká. Ọjọ́ mi lókun wẹ́nu. Àdìọ́jà máa ọmọ ní bàbá o. Àbúrò Alájí Àkímù. Aláyí ẹkún lọ́wọ́ ọjọ́ o. Èmi yẹn ṣe púpọ̀ ọdún láyé. Bọ̀dá mi lókun wẹ́nu. Ẹkún ọkọ̀ mọ̀sùrásì. Bàbá náà sì mọ́tò bọ̀dá mi. Bàbá lẹ́ àkì. Bàbá lè àzí ẹ̀gbọ́n ìlú. Bàbá yóò sì ra tù. Ọmọ ògbó ní ìlú bàbá o. Ilé yìí lọ́la wa lọ́la tún dé sí. Ẹ dúpẹ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Pẹ̀lẹ́ yìí lọ́la wa lọ́la tún dé sí. Ilé yìí lọ́la lóye tún dé sí. Ẹ sábà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bọ̀dá mi lúkú, ẹ sì yí tó kù sílẹ̀. Ẹ lọ jókòó rán, ẹ jẹ́ máa ṣeré mi lọ. Kò yẹ kí n gbowó lọ́wọ́ yín, ṣùgbọ́n bá gbọ́ sápò lè kún kọ́wọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n Lágídí, bàbá mi, ọmọ.